Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé ń gbọ́dọ̀ mi? This is my reputation on the line. So possible kí pathologist rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lára Mohbad, gbogbo bandage tó ṣe lẹ́sẹ̀, any scar, any wound tó lè lead to loss of blood, kó máa wá sọ ni. Tí ó bá wá sọ, it's not gonna be our own fault. Definitely, a máa mọ̀ pé lọ́ọ̀yà tí wọ́n kọ́ gbà lálákọ̀ọ́kọ́ yẹn, wọ́n ṣe ìka yẹn gidi fún bàbá yẹn. Ṣé ń get me? Then that means definitely n tá a sọ láti bẹ̀rẹ̀, the coroner court, they used it, they just make it a mess, and the only hope, only 3 seconds video yẹn. But tí toxicology test yẹn bá jáde tóòtọ́, tó sọ pé this is what I observed in Mohbad's body tó lè fa ikú ẹ̀, bóyá wọ́n ṣẹ lọ́rùn ni o, bóyá wọ́n kọ́ lẹ́sẹ̀ ni o, bóyá ó lose blood ni o, ṣé ń get mi, bóyá poison ẹ̀ tó fi ń pọ̀ ẹ̀jẹ̀ ni o. That is báwo la ṣe wá fẹ́, báwo ni kíní ẹ̀ ṣe máa wúlò ní trial court?
Ẹ bá pa tap, ẹ bá pa tap.
Because kò lè wúlò mọ́ ní court tí wọ́n gbà àwọn Naira Marley lọ, wọ́n ti conclude yẹn. DPP dẹ̀ ti sọ pé anything tó bá tiẹ̀ wá padà rí ní coroner court yìí o, tẹ bá padà mú jáde mẹ́ any report tẹ bá wá, ẹ máa mú bọ̀ ní trial court tó fẹ́ charge nurse àti Spending lọ. Tó bá dẹ̀ mú result yẹn jáde, tó bá ní pé wọ́n kọ́ ọrùn Mohbad ẹ̀ hàn gun, ẹ̀jẹ̀ yọ lára ẹ̀, ó da ẹ̀jẹ̀ lẹ̀, nọ́ọ̀sì máa sọ fún yín pé báwo lèmi ṣe fẹ́, kí ni tèmi pẹ̀lú wọn kọ́yàn lọ́rùn, abẹ́rẹ́ kọ́yàn lọ́rùn ni, ṣé òun gba ẹ̀jẹ̀ ni, òun ò ṣá Mohbad ládàá náà? Báwo ni wọ́n prosecutor yìí fẹ́ sọ pé òun lòun kọ́ Mohbad lọ́rùn? So we need somebody else, which is ohun tí ó sọ ní 3 seconds video àti message tó send sí mi, tádúrà send yẹn ló máa padà bring ẹni tó ṣe nǹkan yẹn tí òun ní hope tó wà nílẹ̀. Torí pé Spending náà sọ fún mi pé èmi ò tiẹ̀ rí, mi ò tọ́jú Mohbad, mi ò fọwọ́ kàn, mi ò gún lábẹ́rẹ́, mi ò ṣá lọ́gbẹ́. So tẹ́ bá ní ẹ̀jẹ̀, loss of blood àti broken neck ló pa Mohbad, kí ni tèmi Spending, kí ni mo fi kan lọ́rùn? So àwọn méjì tí wọ́n indict yẹn, nǹkan tó fẹ́ jáde ní coroner inquest, tó bá ti jáde, tó mú òótọ́ jáde, to link it to those two people, ó máa le. So until the last hope, ibi ta láti òun la ṣe fẹ́ fàájà pẹ̀lú àwọn pàǹtí, àwọn yẹn dẹ̀ sọ pé àwọn máa ṣiṣẹ́. They said we will invest now. Case tó wà lọ́gbà ó yàtọ̀ sí case ẹ sọ pé homicide confession àti 3 seconds video at extension. That is what we want to deal with now. Ibẹ̀ ni mo ti àwọn lọ́ọ̀yà yẹn ti fail. Lọ́ọ̀yà mẹ́ta ló fi fèsì mi ní pàǹtí, wọ́n ambush mi ni because wọ́n believe pé I'm just the complainant and I won't be coming with lawyer, but wọn ò mọ̀ pé Mohbad ṣe kí ni akọ̀dí gazabu ni bó ṣe kó sínú mi nìyẹn.
Good afternoon, sir.
Good afternoon.
That ẹ má bínú sí mi, sir. I sent that money for you for your birthday, sir. Sorry, I know I was a little bit late.
Thank you very much.
Ẹ ṣá wọn látẹ̀wọ́, ẹ ṣá wọn látẹ̀wọ́.
Sir, ẹ má bínú sí mi, ẹ má kó pẹ́. Ẹ má bínú.
Ohun yín bọ́ ohun birthday.
Love you, Daddy. Bye.
Thank you. Bye. Thank you very much.
Ẹ sọ pé love you, mommy too. Ah, ẹ tẹ wá.
Love you, mommy.
Kí ló dé, ẹ̀gbọ́n bẹ̀rẹ̀?
Thank you very much.
Ó ti yẹ yẹ. So ohun tó ń ṣẹlẹ̀ wọn gan ni ẹ bọ̀dọ̀ láti, and I'm grateful to God that your platform and the people that follow you, they are of high intelligence, and at the end of the day, a ní sùúrù pẹ̀lú ra wa. Ẹ lọ kọ́lẹ̀ àtẹni ẹni tó bú yín, wọ́n yìí máa padà apologize if eventually he gets to understand and he is free from that side, because kò jọ pé nǹkan méjì ni kọ́lọ̀ dáríjì mi. And at the end of the day, despite that Baba is talking down on the Zomo pé kò ṣe kíní kan o, kò ṣe gbá kan o, the police, even at Panti tó tún padà rọ́ mi lọ, they concluded that Wunmi o àti Zomo o, they must come to this place and they must be processed and investigated. So see, so that is just it. Submission mi ò jù ẹ lọ. Any other question, I will take it up. Thank you all.
All right. Thank you. Godi. Wá bẹ̀rẹ̀ látòkè. Godi. Onílé, kí ló tó sọ̀rọ̀ láti ọ̀rọ̀? Prince.
Bàbá mi.
Ṣé wà?
Ẹ káàsán o.
Ó rẹ̀ ṣe.
Gbogbo àwọn tí wà ní mo kí o, àwọn panelists, everybody. Mr. Yomi, good afternoon. Bàbá, ṣé ẹ rí kinní yẹn lánàá? Ẹ láti sinẹ́.
Mo ń gbọ́.
Mo ní ṣe rí kinní yẹn lánàá?
Kí ni ẹ̀?
Kí ni owó birthday cake coke yẹn?
Ah! Mo fẹ́ hug yín, mo ti bẹ̀ wá wájú mi ni mo fẹ́ hug yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó kéré gan. Yeah.
No, kò kéré gan, kò kéré o.
Ẹ má bínú.
Ẹ ṣé gan. Mo appreciate you.
Ẹ má bínú.
Thank you very much.
Ah, mama tí nǹkan mama tí ò sí bíbá ni.
Ó ti wá bí báyìí náà, ó ṣẹ̀ kúrò.
Ok, ó ti ṣe birthday lọ.
Ó ti wá bí màá wá ń sìn.
Yeah.
Prince ẹ.
Ah, Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ báyẹn, kó máa ró, kó máa ró, kó máa ró, kílù yẹn máa dún báyẹn. We are ready. We are ready.
Ó ní so àwọn ẹ̀kọ́ mọ̀ lọ́jọ́ on the 10 yẹn, olórí ẹbí, on the 10, ẹ mọ̀ tí wọ́n suggest pé ká ṣe. Mo ti bá wọn sọ̀rọ̀ ní Vanguard. Wọ́n ní pé tá a bá máa gbé picture Mohbad pẹ̀lú ṣáàtì "How they push my brother and knock his head on the floor", wọ́n máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn pẹ̀lú public notice tiwa. Wọ́n máa gbé papọ̀. Máa sẹ̀dẹ̀ sí ní bóyá 800 and something ni wọ́n pè é. Wọ́n dẹ̀ ti sọ pé ká lọ wá billboard tó wà nítòsí Pàǹtí tó ti yẹn, ká tún ṣe polówó síbẹ̀ náà wípé we want justice. Ká wá gbé ṣáàtì tí wọ́n ṣáàtì bó ṣe ti Mohbad pa, bó ṣe kú yẹn, wọ́n ní ká gbé síbẹ̀. So nǹkan méjì yẹn a fẹ́ ṣe sí newspaper méjì pẹ̀lú billboard kan. Ṣé ẹ get mi? So by so doing, a dẹ̀ máa protest wa, kò fẹ́ ṣe protest, a máa sùn bẹ̀ fọjọ́ 3. So tá a bá ti ṣe látàárọ̀ dàgó 5, a tún padà lọ síbi tá a máa sùn, àwa bí tá a máa lọ sùn, wọ́n máa sùn ìta náà ni o. A máa da duvet bora, a máa wọ socks wọ wa, ẹ̀fọn ò bá jẹ wá. That's the sacrifice we make. Wọ́n lè fọwọ́ kàn wá, kò sí nǹkan tó lè ṣe fún wa. So ẹ ti understand? So we gonna be doing those two kùn tá a fẹ́ ṣe ní on the 10, 11 and 12 nìyẹn, so that that Pàǹtí wọn ò ní padà lọ́bẹ̀ tọ́nà ọ̀nà máa ń gbọ́ ọ̀nà gbé wáìnì lọ́bẹ̀. A fẹ́ fi hàn wọ́n pé ẹ gbọ́rọ̀ kárí gbogbo ẹ̀ la máa play. Àwọn gbé wáìnì àti gbogbo ẹ̀ wá sí Pàǹtí ni wọn ò ṣe gbá wọn ṣe ṣàwó. So lára nǹkan táwọn máa jẹ́ ẹ gbọ́ dáadáa, wọn lọ ń gbé wẹ̀ àbí eléyìí ta ti rí Dàmọ́lá ti confess, ó lóun ṣe kí ni, òun lòun delete homicide evidence. Homicide evidence tó dẹ̀ ń sọ yìí, Wùnmí ti jáde, ó ti confirm pé òun wà ní fídíò yẹn. Zomo ti jáde, ó ti lóun ṣe kí ni, òun wà ní fídíò yẹn. So extension tó wá deliberately delete yẹn, ibi tí Bukky Jesse yẹn ti sọ pé ọlọ́pàá ní àwọn wà òkè bó ṣe delete homicide evidence, wọ́n á padà wá ṣàlàyé fáwa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tó ti yẹn. So that is what we intend to do, and that is what we will need every support to do on the 10th, because no going back. Last hotspot lele táwa ti lose 3 seconds video yìí pẹ̀lú extension ẹ̀ ẹ obi àwọn police jẹ́ lọ nìyẹn o.
All right. All right, sir.
So anything táwa bá lè ṣe, àwa tá a sí around, ẹ jẹ́ ká mọ̀ tá a lè support. That's it. Ẹ kú iṣẹ́.
All right, sir. Thank you, sir.
Guarantor. Seliu àbí Saliu. Fídíò tó ń sọ pé ọmọ tó jọ Mohbad, mo mọ bọ̀bọ̀ yìí.
Àwọn tó ń bọ̀ tó ń ní orílẹ̀ ló máa lọ rà, tó máa fi díẹ̀ sí, tó máa tún change ẹ̀ débi jẹ́ pé kìíní gbogbo wọn ò lórí lẹ́nu mọ́ ẹ̀ mo yọdún. I just follow back asa ọmọ kẹsẹ̀ ẹni tí mo ti ń dúró dè pé ti pẹ́ pé wey be say me sef I get interest pé ọmọ yìí Ó jọ Mohbad pa báyìí, kí ló ṣẹlẹ̀?
Saliu.
How come ṣe relate mi?
Relate, guy, relate.
Onílé, kí ló tó sọ̀rọ̀ látàárọ̀ ẹ? À, kí ló tí gbogbo dẹ̀ wà bí tẹ́ sọ̀rọ̀ náà? Guarantor, ẹ on mute.
Wàhálà tí ó sọ sí wa lẹ́nu ó buyọ̀ sí ni.
Ah, mo máa play fún tí mo play lọ́nà yẹn.
But he never did. So that shows how coward, like that shows that he's a coward. Do you understand? And but he has been out there inciting the public against me, called me so many names. He has called me a murderer. He has called me a prostitute. He has even laid a false accusation that I pushed my husband because there is a trending conversation about a 3-second video online presently. The video was myself and a longtime friend called Zomo. My husband is not even, my husband was even the one that made the recording of the video. That is the funniest. We had an argument. So
Irọ́ ló ń pa, irọ́ ló ń pa mí báyìí. Ibi tó ti response sọ̀rọ̀ Zomo lélẹ̀.
There is another guy that stays with us.
Zomo ti jáde dá lóhùn padà.
His name is
Ẹ́.
Ó ti jáde dá lóhùn padà pé ẹgbẹ́ ni èmi kọ́ ló ń bá jà, Mohbad ló bá jà.
Bẹ́ẹ̀ ni.
Òun fẹ́ dá sí olóò máa gún òun pa pẹ̀lú ọ̀bẹ.
Ẹ tiẹ̀ mọ ibi tí orí ọmọ yẹn ò ti pé. Ṣó possible kí èèyàn máa bá ìyàwó èèyàn jà, the next thing tí wọ́n dẹ̀ máa ṣe àsọkọ ni pé kó máa record, Kó máa fídíò wọn?
Ní kó máa fídíò.
Ṣé?
Ayé yẹn á da bíìlì ní ẹ máa fún bíìlì ní látẹ̀wọ́ à.
Wàá bá wàá báyàwó mi jà.
Mi ò tiẹ̀ understand. Ẹ̀hẹ́n, wọ́n bá mi jà báyìí, the next thing ni pé ọkọ mi á dẹ̀ lọ mú fóònù, á dẹ̀ máa fídíò.
Òun báyàwó mi jà, máa máa fídíò. Irú ọkọ wo nìyẹn náà?
I don't understand.
Òun ni mo ṣe sọ wípé ṣé àwọn ọlọ́pàá ò rí gbogbo
Ọkọ ẹ̀gbọ́n mi bá dánwò
Àwọn tó ọmọ yìí, I don't get it.
eléyìí Ṣé àwọn ọlọ́pàá ò gbọ́ gbogbo eléyìí ni? Nǹkan tí mo sọ gan nìyẹn. Ṣé wọn ò gbọ́ ni?
Ẹ Ẹ tí ì gbé lọ bẹ ọlọ́pàá ò ṣàlè máa jókòó sórí TV.
Àwọn ọlọ́pàá jókòó, wọ́n wò wá o.
Mr.
Tó bá débẹ̀, ó lè lọ ṣe ẹ́.
Yomi, Ìgbà ọlọ́pàá máa bẹ̀rẹ̀ sí ní máa arrest àwọn èèyàn?
Ṣé ẹ rí i pé ẹ wo bí ẹjẹ́ ń sòtọ́ fún yín, wọ́n ti arrest Àdúrà, wọ́n ti arrest Dàmọ́lá, èyí tó jẹ́ pátákópa onídọ̀tí King White, wọ́n arrest ẹ̀, wọ́n ti pe bàbá wọlé. Ìjọ tí bàbá lọ ní gbogbo ẹ̀ dàrú. Mo lọ sí Alágbọ̀n pé kí n lọ fèsì petition Larry Ọmọdíà. Kí n tó dé padà, story ti change. Mo dẹ̀ mọ gbogbo effort bàbá ìgbà tí ọ̀rọ̀ Dàmọ́lá náà ń jọ sí lọ, tó jẹ́ pé ẹjọ́ apá kan ni wọ́n múnu case yẹn tọ́lá wọn fẹ́ sọ̀rọ̀ pa fídíò. Èmi nìkan mò ń jà pé kí ló tẹ̀ fẹ́ wo fídíò. Gbogbo àwọn tó kù tó wà bẹ́ẹ̀, wọn bá mi ṣe ọkọ. Wọ́n tún sọ fún wọn pé kọ́ sọ fún mi kékeré máa sọ̀rọ̀ lórí social media. Ẹ ti understand? So at the end of the day ni mo gbọ́ tó sọ pé 3 million lọ́nà lórí case Dàmọ́lá yẹn. Wọ́n pé kí ni ó fi ṣẹlẹ̀? Ọmọ mi tẹ pàdé gan bẹ̀ gan, ordinary ₦5 ẹ̀ fún pé gbàrà gálà àti pure water o. Báwo lẹ ṣe wá ná 3 million?
All right.
Mola, I think you know those guys. They are hungry, so he needed money. So he now sent the 3 seconds of that same video of the issue that I had with a long time friend to Yomi Fabiyi, and he had to blur that face away because he knew that my husband was not the one in the video, and he needed money. Yomi Fabiyi has been using that 3 seconds video to extort the public. He has collected over 10 million naira from people because they believe there is something in this video.
Ah.
He has done so many, so many, and I pity the woman in his life because he hates me so much for no reason. I did nothing to him.
But what about the video that they said you
Báwo ló ṣe mọ̀ pé Yomi, torí pé Yomi ń touch ibi tọ́rọ̀ wà ló ṣe rò pé Yomi hate ẹ̀?
Mo ẹ ó tẹ parọ́ ni.
Ṣówó family ẹ̀, ṣówó Family ẹ̀ lórí Yomi ń gbà ní ṣówó family àbówó bàbá àbówó ìyá ẹ̀.
Ìrẹ́pọ̀. Ẹ ti irọ́ tí ẹ ló ń pa tí ó bá ń ṣe pé bóyá Prince tí ó bá ṣe pé ẹjọ́ tí ó wà ńlẹ̀, ẹ̀sùn tó fi ń kàn án, ṣe ń gbọ́dọ̀ mi, gbogbo nǹkan tí mo like lára obìnrin ló ní.
Ẹ mọ̀ kan tó ń confuse mi ní kinní.
Gbogbo ọmú tó wà wájú yẹn, mo like ẹ̀. Kò tí yẹ yín. Ó ṣe sọ ìbò fatafata mo like ẹ̀.
Ẹ̀yin ẹgbẹ́ ẹ kúrò lórí ọ̀rọ̀ ọmú jàre.
So báwo ni mo ṣe
Ẹ kúrò jàre.
Báwo ni ẹ kó lè mọ̀ pé kò sí ohun tí fẹ́ ètì ẹ̀ ibi tí mò ń lọ rèé, kò sí ohun tí mo fẹ́ ètì lára ẹ̀ torí ohun tó wà lára ẹ̀ ni mo like.
Ẹ mọ̀ nǹkan tó ń bá fò mí, nǹkan kan ń bá fò mí and
Kọ́ bá mi gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Nǹkan kan bá fò mí, and I will just say the way it's been bothering me. Torí fídíò ọmọ yìí, I've listened to it over and over again. Nǹkan tó ń bá fò mí ni pé ọmọ yìí, gbogbo pé ó deny kíní 3 seconds video yìí pé kò rí, kò ṣe gbá yìí, it's just few months ago. Ó ṣe wá jẹ́ ìsìn yìí wọ́n ṣe àwọn tó jẹ́ pé a expect pé ká máa jà lórí kinní, àwọn náà wá tún wá ń discredit this same video. I don't know. Sherry, I'm so confused. I don't know if really there is something that we still don't know about these families. I'm telling you, this 3 seconds video, she came out, she has discredited it. And people have been clamoring for this video. But now, at the end of the day, few days ago, Few
Another clap for another clap for Be Renewed, sir. Another clap.
No, ṣe ẹ rí ẹ tí ẹ need láti pàtẹ́wọ́, kí ni nǹkan mi lóminú, ó ń kan mí lóminú because I don't really get it. Ọmọ yìí, gbogbo 3 seconds video yìí kò tí ì pé gbogbo nǹkan tó deny yìí, ṣó tí ì pé 6 months ni? Kò ì pé bẹ́ẹ̀. Ìsinyìí ẹ̀dẹ̀ tó wá jáde láwọn tó jẹ́ pé àwò pé à ẹ̀yin là ń jà fún, ẹ̀yin náà tún wá ń discredit 3 seconds video yìí. There's something that you people are not telling us.
Ẹ wo zomo yẹn, ẹ wo zomo yẹn.
Please.
Ẹ wo zomo yẹn.
Ah.
Now only that now led to the burial site. Àtúngbọ́n sìn pé He was actually at the burial site. Òun ló tún pass nǹkan. Tẹ bá dẹ̀ lọ wo ọ̀rọ̀, ẹ lọ wo ọ̀rọ̀ lady yìí, a lè rò pọ̀rọ̀ ọ̀rọ̀ tí yóò sọ pọ̀ lọ́mẹ́rin tó ń wà bí kankan. Ẹ lọ wo interview dé tó ń yẹn tó sọ pé nǹkan kan
Ọ̀rọ̀. Hello, Espana. Expada.
Mo kàn fẹ́ chip in one or two things níbi tí bírí mi dé yẹn ṣe gẹ̀tẹ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn, ó wà baffling tó tọ́ and ó ní the critical thinking and a critical solution as well. How do I mean? You see, I think it was a deliberate for Wunmi because of the pressure she's getting, knowing knowingly that this thing is coming to, it's getting to her too much, the pressure from the police here and there, and those people that were being called as in being invited by the police. But along the line, with the 3 seconds video, and they thought the other party were not doing anything, they folded their arms, looking at her, running helter skelter. And deliberately, she mentioned the name to put them on their trigger that if I'm going down, it won't be only me, it will be all of us. And what did she do? She mentioned the name, Zomo. And afterwards, what did we see or what did we hear? What we heard was Baba Mo to have come out to say, initially Baba Mo has even been saying, "Okay, yeah, this 3 second video, yeah, we want to unravel it, blah, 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 blah." But once that name was mentioned, the story changed and become another thing. How did it change? Oh, this man came out on the BG platform at midnight, for that matter, to say, no, Zomo hasn't been to that house, it wasn't Zomo, blah, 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 blah. And they were lying against that guy. And the guy is a pastor's son, and all of those. It was Baba that first said no, it was not Zomo in the video. And when we mentioned him, that is one. Afterwards, what happened? Wunmi said it was Zomo and it was her and Zomo that were fighting.
Center of Palace.
But Zomo came out to say it was Wunmi and Mo they were fighting, that it wasn't him. That Mohbad only used his phone as he used Zomo's phone to record. Now, how could that happen? Mohbad was fighting his wife, according to Zomo. He was fighting his wife, and at the same time reporting his wife to the mother with Mohbad's phone and have to collect Zomo's phone to record the fight he was fighting with his wife again. How does that possible? So that's not even possible. Even if that is not the 3 seconds we're looking for, the narration he gave is not possible. Okay, which simply means out of this 3 second issue, there are more to it. Why did Baba Mohbad come out to deny that video? So definitely he knows Zomo. And there was this issue I had yesterday. Yeah, it was yesterday on the Temi Omolugo's platform. That before Arifa and Binti Laye were arrested, there were a group of people that contributed money for Binti Laye to go to Cotonou. That there is a friend of Mohbad in Cotonou that has the secret of all that happened. Okay, and eventually this person happened to be Zomo because Zomo went to Cotonou. And we've seen recently Zomo and Binti Laye moving around, Binti Laye trying to get Zomo. So if even Binti Laye knows that he knows someone that has the secret, but he has not said anything all this while about his outcome from Cotonou. Zomo was in Cotonou. Someone that has the secret was in Cotonou. Not went to Cotonou. Are these things not connecting? That's another side. Let's come back to Zomo and Baba and the 3 seconds.
It's over a month now, well over a month or going to 2 months, that Zomo first came out to say he will bring out the video. He has it in his other phone. He's using Android now, not iPhone. That he will bring it out. But up to today, Zomo hasn't come out with the real version of what he has. He has not. Neither Wunmi that said he was the one, it was Zomo, between Zomo and him that were fighting. No video has been presented to show us that this was what was going on and in the 3 seconds. Nobody. And to top it all, Nigerian Police Force, Lagos State Command, Panti to be precise, that has, what is it called? Damola's phone with them, that they can extract, even if it was deleted then, they can extract this thing from Damola's phone. And they failed to even release that phone or tell us what was the 3 seconds all about. Because Adura said it, confirmed that it was about 10 minutes video. So where are we? I think Baba is connected with that, with the happening in that house. That's my opinion. Okay, it's connected with it. Because every time or all the time that we are heading to somewhere, himself and his team, they are the barrier that stops us from getting the justice. Look at the CCTV issue. That the power of Anthony has to come out to say it was him that gave the stop to wrong person and blah, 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 blah. And yet, nothing comes out from it. We have nothing. All of that, we're okay. We're fine. Papa said he saw blood. Mama Mohbad's sister said he saw blood. And I even told my sister, báwo lè jẹ́ ṣe pọ̀ tó yìí? And up till now, Baba's lawyer, Baba's legal team have not deemed it fit to invite Baba to the coroner inquest, to invite Mohbad's sister, Mohbad's aunt to coroner inquest that you said you saw blood. We have video evidence of all of this. And when this question was asked by Mama Mohbad, that the blood that your sister said she saw, what happened? Ẹ má jẹ́ ká tí sọ̀rọ̀ lọ síbẹ̀. That was her statement. So she never denied this. All these people were not invited to coroner inquest too. It was Naira Marley that was not there. It was Jenny that it wasn't even in the country that they were inviting. So this could be witness. But they failed to invite them. What are the lawyers doing? And Baba Maso, they will say police is not working for them. How will it work for you when we donated money, you got a lawyer, and the lawyer could not present anything than calling those people that were not even present when this guy died? You heard someone that said he saw blood. You never invited them. What happened?
All right. Thank you. Ẹ ṣé gan.
It's a solo case. Okay. I don't know.
So tired. I love Allah. Hello.
Assalamu alaikum, ẹ káàsán. A kú Monday ni. Mo kàn ní kí n kí yín náà ni.
Mo fẹ́ káàdì mọ́ nǹkan tí mo bí tàbí nǹkan sọ lẹ́ẹ̀kan ní pé if there is nothing attached to this three video, bọ̀dà láti ní bílíìfù pé láti lọ́ọ́ láì ṣe dáyé, tí èèyàn bá sọ pé dúdú ni kìíní, tẹ́ẹ̀ bá sọ pé pupa ni, ọwọ́ mi ni dúdú wà, ẹ̀yin lẹ́ni pupa, ẹ̀yin lẹ́ni sọ pé pupa ni, èmi mo sọ pé dúdú ni. Ẹ̀tọ́ mi yọ jáde láti fi wọ̀nyí pé yes, dúdú ni kìíní, kí èmi náà lè mọ̀ kí n wà satisfied pé yes, dúdú ni. 3 second video, ó ní ṣe o, kò ní ṣe o, where is the remaining 90 minutes, 99 minutes 7 seconds tó kù? Kí ló dé tí wọ́n ṣe bring out video everybody wà satisfied, okay, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nì? Why tí wọ́n block it? Why tí wọ́n deny it? Tí wọ́n deny it, lágbájá ló wà bẹ́ẹ̀, tàbí ló wà bẹ́ẹ̀, kíní kan lórí bẹ́ẹ̀, kíní kan lórí bẹ́ẹ̀. They should bring it out, let us see, so that everybody á mọ̀, okay, 3 second video, ẹ má mọ, ẹ má gbọ́kànlé o, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, but ẹnu lẹ́fẹ̀ẹ́ wá sọ fún wa, ẹ má gbọ́kànlé, ẹ má gbọ́kànlé, ẹ lè release the remaining view tó kù nínú fídíò.
So there is more to this thing tí wọn ò jẹ́ kí a mọ̀, both from the Adura side, Wunmi side, Ìyá Mohbad side, tí wọ́n hide fún wa, and they need to bring out this video. Ẹ ṣe kàn bọ̀dá láti.
Thank you. Ń bọ̀. Onílé ṣónílé ò sí ń bẹ̀ látàárọ̀.
Olórí ẹbí, ẹ káàsán. Mo ti ṣetán tí mo fẹ́ sọ̀rọ̀ báyìí sìn sir. Though ẹ káàsán gbogbo panelists, break the silence, I greet you. Prince Labi, Mọ̀mí Bèrè mọ̀, all the commenters. Well done, sir. God bless you. Bọ́dá Láti, ó difficult fún mi láti sọ̀rọ̀ látẹ̀ǹkan. Ordinarily, gbogbo nǹkan tẹ́ ń sọ ni mò ń gbọ́. Tí bá ti fẹ́ unmute, màá tún gbọ́ mi kúrò. Tí bá ti fẹ́ unmute, màá tún gbọ́ mi kúrò. Kí ló fà á, sir? I really don't know the kind of justice we are looking for. Níbi tá a dé yìí, ó ti sún èmi. I don't know the kind of justice we are looking for. Selective justice. Tá a máa rí dúdú, tá a máa pẹ́ sọ wípé kò ń ṣe pé ó dúdú náà, ó kàn fẹ́ farajọ dúdú ni. Is that what we want to be promoting with our own image, with our name, with our face to the whole world to see? Ṣé nǹkan tá a fẹ́ máa sọ fún wọn nìyẹn? Tell me bá ṣe fẹ́ porí ajá tí à ní porí ìkòkò tá a fi sè é. How? Kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Mohbad tá à ní sọ̀rọ̀ bàbá. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ bàbá, a ti ń gún àwọn kan. So ó ti di wípé bóyá ká fọwọ́ lérán ká máa wò. Ó ti ń di wípé ká fọwọ́ lérán ká máa wò, because I sincerely don't know where to start and I don't know what to say. Tí mi tún fi ní ṣe àwọn kan tó máa fi níbì kan ló yẹ ká sọ̀rọ̀ lọ, ibì kan kọ́ ni ò yẹ ká sọ̀rọ̀ lọ. And kò ń ṣe ibi tó yẹ ká sọ̀rọ̀ lọ àti ibi tí ò yẹ ká sọ̀rọ̀ lọ là ń sọ. À ń sọ̀rọ̀ nípa òtítọ́, white and black. Say your truth, point and black. Ẹ get now? Mo sọ kinní kan, kí gbogbo family kan jọ kan sọ fún wa kí ni wọ́n hide fún wa, kí ló ń ṣẹlẹ̀ gangan, kí ló ń ṣẹlẹ̀ gangan. Wọ́n béèrè lọ́wọ́ Wùnmí nípa bàbá, ó ní tẹ́ bá mọ bàbá, ẹ máa sọ̀kúta fún bàbá yìí. Wọ́n béèrè lọ́wọ́ Àdúrà, Àdúrà náà ń disown bàbá òun, òun ò tiẹ̀ fẹ́ ní nǹkan kan bá bàbá òun ṣe mọ́. Wọ́n béèrè lọ́wọ́ Blessing wípé kí ló ṣẹlẹ̀, wọ́n fẹ́ try láti yanjú ọ̀rọ̀ Blessing. Blessing tiẹ̀ dákẹ́ ń tiẹ̀, òun ò sọ̀rọ̀, bóyá nítorí òun níbẹ̀rù Ọlọ́run lọ́kàn díẹ̀. But according to Bossman, nígbà tán fẹ́ try láti yanjú ọ̀rọ̀ wọn, Bossman ní wọ́n fóun lépè kúrò ńbẹ̀ ni, wọ́n láti kúrò ńbẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ìyàwó tó fẹ́ bàbá, which is ìyá Mohbad. Ìyá Mohbad ní ẹ̀ mọ jòsí ni, ẹ̀ mọ jòsí ni. Tell us, kí ló ń ṣẹlẹ̀ nínú family yẹn gangan gangan? Akúrò ń bẹ, àwà lórí ọ̀rọ̀ 3 seconds video. Ṣebí 3 seconds video yìí náà ni bàbá fi sọ statement kan, ẹ play ẹ níbí báyìí náà ìjẹta náà, tí bàbá sọ wípé Àdúrà àti Wùnmí ló close mọ́ Mohbad jù, so they should ask them questions concerning the death of Mohbad. Bàbá dìídì address nínú fídíò yẹn pé ẹ̀yin ọlọ́pàá, ẹ bá mi mú Àdúrà dáadáa, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ nípa death of Mohbad. Now 3 seconds surface, we are asking question, wọ́n tún ní ká má béèrè mọ́, ká tó filẹ̀ wípé 3 seconds video kò dáa. York Daddy also gave his own submission about this 3 seconds video. Where were they looking at then tí wọ́n fi support video yìí? Sister Bukky Jesse also said, gave his own support concerning this 3 seconds video that we are talking about. Ẹ jọ̀ọ́, níbo ni automatic U-turn yẹn ti wá? Níbo ni wọ́n ti ṣe meeting yẹn tí gbogbo wọn dẹ̀ kúrò ńbẹ̀, tí wọ́n ò pe ẹ̀yin síbẹ̀, olórí ẹbí, nítorí wọ́n ti mọ̀ wípé ẹni compromise? Níbo ni meeting yẹn ti wá? Níbo ni U-turn yẹn ti wá? So kí ló kù tá a fẹ́ jókòó ká máa ṣe? Ká máa tanra wa, ká wá máa wá síta ń bíbà, ká máa sọ fáwọn èèyàn lójoojúmọ́ pé ẹ má sọ̀rọ̀ lọ́sọ́dọ̀ bàbá o, ẹ má sọ̀rọ̀ lọ́sọ́dọ̀ màmá o, ẹ má. What for? Kí ló kù tá a fẹ́ máa ṣe? Conscience ti tèmi ò jẹ́ kí n unmute látẹ̀kan, mo ti wà ń bíbà látẹ̀kan, bọ̀dá láti. But what will I do? Because mo ti rí wípé selective justice ní níbi tá a dé yìí, one sided justice, justice tó máa kan apá kan tí ò ní kan apá kan. Ibi tó ẹ má jẹ́ kó dé bí báyìí o, ẹ jẹ́ kó dé bí, ẹ jẹ́ kó lọ sí bí báyìí díẹ̀, ẹ má jẹ́ kó dé bí.
A sọ wípé ejò ń tú jáde nínú igbó, a ní ká roko kí gbogbo ìlú clear, kéjò má sí ńbẹ̀.